ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين، نبينا محمد بن عبد الله وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين. ثم أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run ọba wa, atọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún ẹni wájú wa, afúnro wa, Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ìkẹ́ ìgẹ̀ yìí kó máa jẹ́ ti àwọn ará ilé ẹ̀ láwọn ẹni tí wọ́n sí lọ́wọ́n ọba pẹ̀lú ẹ̀. Ìkẹ́ ìgẹ̀ yìí kó máa jẹ́ ti gbogbo àwọn sọ̀hábà ní àtòkèdélẹ̀ wọn, àwọn ẹni retí Ọlọ́run ọba tí ó ṣàlẹ́ṣà fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Kó máa wá jẹ́ ti gbogbo àwọn ẹni tí ń fi tí wọ́n fi tẹ̀lé ti Ànábì títí fi di ọjọ́ tí gbogbo àti a pàdé Ọlọ́run ọba láti ṣírò iṣẹ́, láti gba ẹ̀san ohun tí a gbé ayé wa ṣe. Kọ́lọ́n jẹ́ kí ìtànsí eré kó jẹ́ tẹnìkọ̀ọ̀kan wa, alkiyama wa Ọlọ́run jẹ́ kó dáa kó dùn fún wa gbogbo ìgbádùn tá a bá rí láyé lọ. Gbogbo àwa tí a wà nílé ni a kí, ní ọkùnrin àti obìnrin, lọ́mọdé àti àgbàlagbà. A kí yín ní kíkí tí Ìsìláàmù tí ń fẹ́ bí kí a máa kíra wa lẹ́ni tí ń tọrọ àlàáfíà àti ìfarabalẹ̀ àti ìfàyàbalẹ̀ fún ẹnìkọ̀ọ̀kan wa níbikíbi tí a bá gbé wà. Kọ́lọ́n jẹ́ kí àlàáfíà àti ìfàyàbalẹ̀ kọ́lọ́n jẹ́ kó máa jẹ́ tẹnìkọ̀ọ̀kan wa. Kọ́lọ́n má jẹ́ kí a rí ohun tí wọ́n fi fi ẹ̀sìn yìí báyìí fi bú wa. Ọláàánú Ọlọ́run àti àyèpé méjì rẹ̀. A bá bí báyìí fi bẹ̀ Ọlọ́run fún àwọn ẹni tí wọ́n gbé ètò yìí báyìí kalẹ̀, àwọn ọmọ bàbá wa Saifuddin Àríkọ́ṣe, gbé kọ́lọ́run kó bá wa san wọ́n lẹ́san rẹ̀, kọ́lọ́run kó ṣe iṣẹ́ náà ní iṣẹ́ tí Ọlọ́run bá tí ó tẹ́wọ́ gbà lọ́dọ̀ wọn lórí ọkàn èjì wọn tí wọ́n ná Àti làákàyè wọn tí wọ́n ń lò tí Sunna TV ti fi ń dúró déédéé. Àwa abẹ́ Ọlọ́run fún gbogbo àwọn onímọ̀ tí wọ́n ń gba bí báyìí kọjá fi ṣàlàyé ẹ̀sìn fún àwọn àlùmọ́. Ọlọ́run kó bá wa dúró ti àwọn náà, kọ́lọ́run kó lákìsí wọn, kọ́lọ́run kó fi ahọ́n wọn àti ẹsẹ̀ wọn fi múlẹ̀ lórí òdodo títí kan fi kúrò láyé náà. Ìbò àṣírí tòótọ́ kọ́lọ́run kó ṣe fún wọn, láì gbàgbé ẹni ọlá wa tí wọ́n jẹ́ olóòtú tí wọ́n ń darí ètò náà bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Kọ́lọ́run kó bá dúró ti àwọn náà, kọ́lọ́run kó lákìsí wọn. Àwọn tó wá jẹ́ àmójú ẹ̀rọ tí wọ́n ń darí ojúlé iṣẹ́ yìí, tí wọ́n ń jẹ́ kí gbogbo ayé máa gbọ́ ohun tá à ń sọ dáadáa, tí wọ́n sì ń rí wa ní gbogbo àgbáyé, làákàyè wọn tí wọ́n fi ń tò, kọ́lọ́run má jẹ́ kí làákàyè náà kí ó dàrú, kọ́lọ́run má jẹ́ kí ìkọlù búkan kó kọlù ẹ̀sìn Islam tí Ọlọ́run bá tí ó fún wọn, kọ́lọ́run má bàjẹ́ mọ́ wọn lọ́wọ́, kó wá yọ̀ǹda arzikì mímọ́ tá a fi ń rí àánú Ọlọ́run ọba gbà, kọ́lọ́run kó ṣe fẹ́ni kọ̀ọ̀kan wa. Bá ṣe wá ná táànú náà fi máa lé sí tán fi kó láyé, kọ́lọ́run kó kọ́ ọmọ ṣe àti àwa àti àwọn Ọlọ́run Ọlọ́run àti àìpé méjì rẹ̀. Ibi tí ọ̀rọ̀ wa tí ó gúnlẹ̀ sí lénìí, òun náà ni ọ̀rọ̀ nípa mọ́sálásí. Kí ni ipò tí mọ́sálásí ní láwùjọ, àti pé kí ni àwọn ẹ̀tọ́ ta ní láti fún mọ́sálásí? Mọ́sálásí, àwọn ò dédé mọ orúkọ yìí báyìí fún ara wa. Bí ìbá ṣe ń pè Islam ló fi orúkọ náà fi mọ̀ wá ń pé nǹkan kan gbọ́dọ̀ wà tí ó máa jẹ́ mọ́sálásí. Mọ́sálásí báyìí, òun náà ní ààyè ìbùjọ́sìn tá a ti ń sin Ọlọ́run ọba ní ibẹ̀, tó jẹ́ àyè kan tí a gbọ́dọ̀ ṣàfẹ́kù ẹ̀ láyé, ta ní láti máa rí ní àwọn àyè kọ̀ọ̀kan tí ìjọsìn fún Ọlọ́run ọba tí yóò fi máa ṣeéṣe fún wa níbẹ̀. Mọ́sálásí tí a wí, Ọlọ́run dédé màmá ó pe mọ́sálásí mọ́ rẹ̀, ń pe mọ́sálásí o, ilé ti tòun ni, àyè bùkírun ilé ti tòun ni. Pípè tọ́lọ́run ọba tó pe mọ́sálásí ní àpèmára ń gbé tòun ni, kò ṣe bẹ́ẹ̀ lásán, láti fi buyì kún àyè náà ni. Gbàtà bá gbórúkọ Ọlọ́run ọba lára nǹkan kan láyé, kò tọ́ka sí nǹkan méjì tó kọjá wípé ọ̀wọ̀ tá a bá fúnni tó ní nǹkan náà láfún àyè náà àbí nǹkan náà. Lọ́lọ́run fi ń sọ fún wa ní Al-Qur'an èyí tó fi rán Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam wípé wa annal masajida lillahi, ń pé dájúdájú gbogbo àwọn àyè ìbùkírun láyé láyé, gbogbo àyè yòówù tí ó lè wù kó kéré tó kó fẹ̀ tó, tó bá ti jẹ́ àyè ìbùkírun lillah, èmi ọba tó yẹ ká sìn lódodo ni mo ní o. Ta ló ní? Èmi ọba tó yẹ ká sìn ní òdodo ní kíni, èmi ni mo ní. Ọlẹ́mọ̀ wá wúyẹ́ nù làákàyè ẹlòmíì pé àhá, tí Ọlọ́run sọ̀kalẹ̀ wá kọ́ mọ́sálásí ni. Ehun tó wà ń bẹ̀ ṣe ohun tí ó le. Ábí ẹ ń pé owó tó fi kọ́ mọ́sálásí, ta ló lówó? Erùpẹ̀ ilẹ̀ tẹ gbájọ, sìmá tẹ pò mọ́, omi tẹ fi pò ó, Ehun tí ẹ fi ń lẹ̀ mọ́ra wọn, jígà tẹ́ fi walẹ̀, àtẹni tí ń walẹ̀ gangan àti gbogbo ogun ààrẹ, ta ló ní ẹ́? Ọlọ́run ọba ni o. Ẹ̀rí pé ń bẹ̀ ńkọ́, Ọlọ́run ọba ó lè pè àpè mára mọ́sálásí má rẹ̀ pé ilé ti tòun ni. Ìwà àṣà lẹ́ṣà pè níbi ń pè ti tòun ní ńkọ́ láti fi fún àyè náà ní ọlá. Tó bá wá fún lọ́lá bù ṣe ìpeni sákìyèsí ní jẹ́ fún àwa náà pé bọ́lọ́run ṣe pé mọ́rẹ́ o, gbogbo ọ̀wọ̀ tá a bá fọ́lọ́run ọba láyé, a ní láti fún mọ́sálásí náà. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, ilé Ọlọ́run ọba ní mọ́sálásí. Ọlọ́run wá parí àyà náà pẹ̀lú gbólóhùn pé fala tad'u ma Allahi ahadan. Ẹ má ti ráyè rí o, gbogbo ẹnikẹ́ni tó bá ṣe kó túbá ní pé fẹ́ máa wá pe nǹkan míì pọ̀ mọ́ Ọlọ́run ọba, ń pé bí nǹkan Ọlọ́run ṣe lágbára bẹ́ẹ̀ náà ni nǹkan náà bá pa lágbára tó Ọlọ́run ọba. Bọ́lọ́run ṣe ń buni lárìsìkí bẹ́ẹ̀ náà ni nǹkan náà ṣe kí ni ń buni lárìsìkí. Bí mo ṣe lè forí balẹ̀ fún Ọlọ́run ọba ńkọ́, mo lè forí balẹ̀ fún nǹkan míì bẹ́ẹ̀ ní ẹ̀yà Ọlọ́run. Ọlọ́run ni ẹ má dán o, tẹ́ bá dán o, ìní yá fi yín o, gbogbo iṣẹ́ yín ni ó bàjẹ́. Tá bá wá wò lábẹ́ gbólóhùn yìí tá a sọ níwọ̀nba kéréhùn yìí ń pé ilé Ọlọ́run ọba ni, ẹni pé ìpinnu sákìyèsí ní jẹ́ fún èmi àti ẹ̀ ń pé báwo ló fẹ́ ṣe gbà tó fi ní ìpín níbi kíkọ́ mọ́sálásí láyé. Sábà ipò tó wà fún àyè náà. Ẹ wo Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, gbà tí wọ́n lè kó ní Maka tó fi wá sí Madina, ẹni pé nǹkan àkọ́kọ́ tó kọ́kọ́ gbé ṣe lẹ́ẹ̀kan náà sẹ́, mọ́sálásí wà nù ẹ̀. Yóò sáà jọ́sìn fọ́lọ́hun, mọ́sálásí ń bẹ nú ẹ̀, nǹkan àkọ́kọ́ tó kọ́kọ́ gbé ṣe. Ǹjẹ́ nǹkan àkọ́kọ́ tó kọ́kọ́ gbé ṣe yìí báyìí ńkọ́, gbígbéṣe tó gbé ṣe yìí ìfi ń tọ́ka sí wípé ẹ̀hẹ́ o, mọ́sálásí o, ìwọ̀n tó ní ọlá ni, ipò tó ga ní bẹ fún láwùjọ àwa mùsùlùmí. Òun náà ni mọ́sálásí tá à ń rí lẹ́nìí ní Madina, kò wá bẹ́ẹ̀ lánàá o. Láfi ní gbogbo ohun tí ìpìlẹ̀ bá ti dá sẹ́, gbogbo ọmọ tí ó mọ̀ bí láyé dáadáa náà mọ̀ bá wáyé, dáadáa náà sì mọ̀ ṣẹ̀mí láyé náà. Kọ́lọ́hún kó dó ti ẹnìkọ̀ọ̀kan wa. Fún ipò àti ọlá àti àgbéga rẹ̀ tí ń bẹ fún mọ́sálásí ní àwùjọ, ó wáyé nínú ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam wípé ahabbul biladi ilallah masajiduha wa abghadul bilad ilallah aswaquha. Látẹnu Ànábì wa sallallahu alayhi wa sallam, ó ní àwọn àyè tí Ọlọ́run bá fi nífẹ̀ẹ́ sí jù láyé ní gbogbo ìlú pátá, masajiduha, àwọn mọ́sálásí ibẹ̀ lọ́lọ́run nífẹ̀ẹ́ sí, tí Ọlọ́run nífẹ̀ẹ́ sí jù lọ àwọn mọ́sálásí ni. Ìtumọ̀ rẹ̀ ni pé àyè tó yẹ ká máa lò sí jù wọ́n ní kí ni? Mọ́sálásí. Mọ́sálásí ló yẹ ká máa lò sí jù. Ànábì wá sọ lékejì, ó ní àwọn àyè tí Ọlọ́run bá bínú sí jù láyé, aswaquha, òun náà ni àwọn ọjà. Àwọn kí ni? Ọjà. Gbólóhùn pé àyè tọ́lọ́run bá nífẹ̀ẹ́ sí jù láyé ní mọ́sálásí sẹ́, kò mú túmọ̀ méjì wá tó kọjá pé mọ́sálásí o, à Ipò rẹ̀ mọ̀ ga. Bó ṣe wá ga lọ́dọ̀ Ọlọ́run ọba, bẹ́ẹ̀ náà ló yẹ kó ga lọ́dọ̀ tí kíni ọ̀dọ̀ tí wà wápà. Ṣùgbọ́n lé ní kọ́, mọ́sálásí ló fi jẹ́ àyè tó fi yẹpẹrẹ jù lénìí, ló fi yẹpẹrẹ jù lénìí lọ́dọ̀ àtàjẹ́ mùsùlùmí. Òun la fi kórìíra jù lénìí lọ́dọ̀ àtàjẹ́ mùsùlùmí. Àyè tán wá sọ ń páyè tọ́lọ́run bá bínú sí jù láyé, òun ló jáyè táwa nífẹ̀ẹ́ sí jù láyé. Kan tó pé as-salatu khairu minan nawm, ó ti dọ́jà. Wọ́n kí ìṣáìbù ṣe yóò tó kó lọ́jà. Jásí ń páyè tọ́lọ́run bá ní tó bínú sí jù láyé ńkọ́, ìmọ̀ ń sá eré lọ́bẹ̀, ìtumọ̀ ń pẹ́ fi kó mẹ́. Àyè tọ́lọ́run bá nífẹ̀ẹ́ sí jù ńkọ́, a máa ń lọ́ra fi lọ́bẹ̀, a máa ń kánjú jáde kúrò níbẹ̀, ó di àtoríkòdì. Mẹ́lòmí bá wọ mọ́sálásí, yóò ní pé wọ́n ti gbé kọ́ wọn, òbí wọ́n ti kí rákà méjì kó tó wọ mọ́sálásí. Tá bá wá kírun bó ṣe lẹ́ẹ̀kan náà, ó ti fò jáde ńlọ bó àyè tọ́lọ́run bá bínú sí. Ìtumọ̀ ẹ̀kọ́ ni kó má lọ́jà o. Àmọ́ ipò tí Ọlọ́run ọba tó gbé mọ́sálásí sí níbi ẹ̀sìn wa, bá ń gbé mọ́sálásí sípò náà, kó lè bá a fi jẹ́ni tọ́lọ́run ọba tí ó nífẹ̀ẹ́ sí jù. Nítorí pé àyè tọ́lọ́run bá nífẹ̀ẹ́ sí jù, tó o bá ń lo bẹ̀ jù ńkọ́, Ọlọ́run ò nífẹ̀ẹ́ sí wọn náà jù. Kọ́lọ́run kó dákun, kó ṣe amọ̀nà ẹnì kọ̀ọ̀kan wa. Kọ́lọ́run kó dúró tì wá, kọ́lọ́run kó má fi wá lẹ̀. Mọ́sálásí tí a wí nípa ipò rẹ̀ tó ní láwùjọ wa, orí ẹ̀ ni a wà fúnra wa. Lábẹ́ eléyìí, fún ipò tó ní, kí ló yẹ kémi pẹ̀lú ẹ̀ ká ṣe nísìn níbi ipò tí mọ́sálásí tó ní láwùjọ wa, tọ́lọ́run bá tí ó ṣàlàyé fún wa nínú Al-Qur'an, tí a rí àlàyé ẹ̀gbọ́yé nínú súnnà tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ̀rí gbé Ànábì ó sọ lẹ́nu, ó tún ṣe níṣẹ́. Sísọ tó sọ lẹ́nu yẹn sẹ́, ń fi ń pè wá lọ síbẹ̀ ń pé ẹ pàtàkì àyè náà o, ẹ má fi àyè náà fi ṣeré o, ẹ pè ní àyè pàtàkì kẹ dì mọ́nú ẹ̀mí láyé yín, kẹ lè bá jẹ́ni tọ́lọ́run bá ṣókí ni tó nífẹ̀ẹ́ sí. Bí tí wọ́n ń pè wá lọ nìyẹn o, jàmá. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, kí ni àwọn ẹ̀tọ́ ta ní láti fún mọ́sálásí? Ẹ̀tọ́ àkọ́kọ́, báwo ló fẹ́ ṣe gbà? Ó fẹ́ ṣe gbà ní o, tí wọ́n gan lára tó fi nípìn bí mọ́sálásí kíkọ́ kó tó kù láyé náà. Báwo ló fẹ́ ṣe gbà? Èní kò má kọ́lé o, èsì ní kò má ralẹ̀, àmọ́ má gbàgbé, bó tilẹ̀ wù kílẹ̀ kó ga tó, kó jẹ́ àwòṣífìlà tó, a lè fi wé mọ́sálásí o. Níjọ́ tó bá kú, ilé di ti ẹlòmíì, ṣùgbọ́n mọ́sálásí tó ń bá bẹ láyé títí ẹni, tó bá tún kú títí ẹni. Ilé tó kọ́ kalẹ̀, wọ́n lè ta ilé ẹ̀, kán fi owó ẹ̀ fi jẹun, kán fi ṣe fàájì, kán fi gbádùn. Ṣùgbọ́n mọ́sálásí, wọ́n yìí ta o, èèwọ̀ ni, kò ṣẹlẹ̀ rí, kò sì ní ṣẹlẹ̀. Ló fi já sí pé ààyè ibùjọ́sìn yẹn ń kọ́, Àwọn èèyàn ó máa kírun bẹ́ẹ̀ láyé àti láyé àti láyé lópin ìgbà táyé bá ti ń jáyé, tọ́lọ́run fi ní káyé má jẹ́ àyè mọ́. Tó bá wá kọ bẹ́ẹ̀, ó ní pé ó wà láyé táwọn èèyàn bá ti ń kírun nínú ẹ̀, wọ́n ṣe halqa tahfidh al-Qur'an nínú ẹ̀, wọ́n ṣe ìdámọ̀ràn rẹ̀ nínú mọ́sálásí nínú ẹ̀, gbogbo ohun yòówù tán bá ti ń ṣe nínú ẹ̀ tó bá ti jẹ mọ́ ọ̀rọ̀ Ọlọ́run láyé, ládàá rẹ̀ ó máa wá bẹ́ẹ̀. Ó wà láyé ni o, ó ti kú ni o, kò ní parẹ́, yóò sì máa wà pẹ̀lú ẹ̀. Mọ́sálásí tàwa sọ̀rọ̀ yìí pé a fẹ́ kọ́, ǹjẹ́ ó sì lè báyìí àbó fi rọrùn jù? Mọ́sálásí ta ní kí a kọ́ yìí tí ń jẹ́ pé inú ẹ̀tọ́ kan tó yẹ ká fún mọ́sálásí láyé ní ká kọ́ mọ́sálásí, ẹ̀tọ́ kan nìyẹn lákọ̀ọ́kọ́, ká tó máa sọ ohun tó bá tẹ̀lé. Ǹjẹ́ a fẹ́ kọ́ mọ́sálásí láyé, ṣé ohun tó le ni àbí ohun tó fi rọrùn jù? Kò tí yé nísìn, ìbéèrè ni à ń bọ̀ wá bẹ̀. Abẹ́ Ọlọ́run ọba àlékè ọlá, ọba tó ní owó lọ́dọ̀, owó tó mọ́, Ọlọ́run kó yọ̀ǹda ẹ̀ fẹ́mi àti rẹ̀. Bá ṣe na táfìdẹni ìyọ́nú Ọlọ́run ọba, kọ́lọ́run kó dákun kó fọ̀nà náà fi hàn wá, kó ṣe nírọ̀rùn fún wa. Aláàánú Ọlọ́run àti àìpé méjì rẹ̀. Wa sallallahu wa sallam wa barika ala nabiyyina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in. Mo ń bọ̀.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillahi rabbil izzati wal jalal, thumma salatu wassalam al-atamman al-akmalan ala khayri khalqillahi Muhammadin bin Abdullah wa ala alihi wa ashabihi wa man tabi'ahum bi ihsani ila yawmiddin, thumma amma ba'd. Adúpẹ́ fún Ọlọ́run lẹ́ẹ̀kan sí, ọba tí kò wá nǹkan kan lọ́dọ̀ wa lórí gbogbo oore tí ó ṣe fún wa tó kọjá ìdúpẹ́. Adúpẹ́ fún ọba náà, kọ́lọ́n kó gba ọpẹ́ ẹnìkọ̀ọ̀kan wa, kọ́lọ́n kó wá ṣe wá ní ẹrú tí ó pé níbi ìjọsìn fún ọba náà, kó ṣe wá ní ẹrú tó pé níbi ìmú súnà tí Ànábì wa Muhammad wá ní iṣẹ́ ṣíṣe àti ọ̀rọ̀ sísọ àti ìwà húhù nínú ìgbésí ayé wa. Àánú Ọlọ́run èyí tí ń bẹ pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa níbi àwọn iṣẹ́ olóore tó ní ká máa gbéṣe láyé náà, kọ́lọ́run má jẹ́ ká rí àpadà sí ibú níbi àánú Ọlọ́run ọba náà. Aláìpé méjì rẹ̀, la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Níbi àwọn ọ̀rọ̀ tó jẹ mọ́ mọ́sálásí níbẹ̀ la wà fúnra wa. Ìpele tó tẹ̀lé ní àwọn ẹ̀tọ́ ta ní láti fún mọ́sálásí tí a ń ṣe àlàyé ẹ̀ fúnra wa. Ẹ̀tọ́ àkọ́kọ́ tí àwùjọ tó bùkátà ẹ̀ náà ni pé ká gbìyànjú báwo la ṣe kọ́ mọ́sálásí, nítorí ń páyè tó fi ní ọlá jùlọ láyé ní gẹ́gẹ́ bá ṣe gbọ́ yé ní ọ̀rọ̀ tó ṣáájú. Ǹjẹ́ mọ́sálásí kíkọ́ ǹjọ́ le mẹ́ládé fúnra wa? Àkọ́kọ́, ǹjẹ́ èèyàn 100 lè kọ́ mọ́sálásí ẹyọ kan? Naam. Ǹjẹ́ èèyàn 10 lè kọ́? Bẹ́ẹ̀ ni. Ǹjẹ́ gbogbo àdúgbò kan lè pa ọ̀pọ̀ kan fi kọ́? Bẹ́ẹ̀ ni. Tíyàn kan bá kọ́, kò sáburú mẹ́. Ṣùgbọ́n kí la fẹ́ ń bi kíkọ́ náà?
Àkọ́kọ́ ní ká kọ́kọ́ wò ná lábẹ́ ọ̀rọ̀ Ànábì wa Muhammad níbi ọlá tó wà fún kíkọ́ náà ni o. Ànábì ní gbogbo ẹnikẹ́ni, man bana lillahi masjidan, gbogbo ẹnikẹ́ni tó bá kọ́ masalasi kan fún Ọlọ́run ọba láyé, nínú ẹgbàá mi yabtaghi bihi wajha Allah, kíkọ́ tó kọ́ ìfi ń wá ojú rí Ọlọ́run ọba ni, kì í ṣe ń pé ó wá àbí ó ń kọ́ láti fi wá ojú rí èèyàn kálẹ̀ bá ní lágbájá ọmọ lágbájá òun náà kọ́ mọ́sálásí bá mọ́sálásí ẹ̀ à àwòyanu ní o, tí ìbá ṣe àníyàn yẹn ló fi kọ́ mọ́sálásí náà. Irúfẹ́ àyè bẹ́ẹ̀ tó kọ́ tó fi lélẹ̀ ń pé kó máa jẹ́ àyè ìbùkírun tó jẹ́ ilé Ọlọ́run ọba, wọ́n ní irúfẹ́ àyè bẹ́ẹ̀ Ọlọ́run ọba yóò kọ́ kalẹ̀ fún ẹ díẹ̀ nínú ilé àlìjánnà. Èyí fi ń tọ́ka sí ọlá tó tóbi tí ń bẹ fún kíkọ́ mọ́sálásí, léè tó jẹ́ ìpìlẹ̀ rẹ̀ níbi kí ni ẹ̀tọ́ kan ta ní láti fún àwùjọ, láti fún àwọn tí ń gbé agbègbè ká lè bá fi láǹfààní àti ṣe ìjọsìn Ọlọ́run ọba ní àyè náà. Èyí báyìí ńkọ́ ìpeni sí ìdíṣẹ́ olóore ló jẹ́ fún gbogbo ẹnikẹ́ni tí bá ń gbọ́ mi nílé. Lérí pé báwo lèmi gan ṣe ṣe gbà tí fi di ẹni tí ó kọ́ mọ́sálásí kí tó kò láyé, sábà àǹfààní tó pọ̀ lábẹ́ ní ohun tá a sọ fúnra wa tẹ́lẹ̀ rí. Má gbàgbé ohun tí mo sọ o. Àníṣe tó bá kọ́ ilé 10, 15, bí wọn ò bá tà ńgbà tó bá kú bùṣe, wọ́n fi ṣe nǹkan míì. Kómi yòówù ládá tó lè gbà ń bẹ̀, a lè fi wé ládá tó gbà láyè tó kọ́ kalẹ̀ tó jáyè ìjọsìn fún Ọlọ́run ọba láyé. Ó wà láyé, ó máa gba ládá ẹ̀. Ó wà nù sàárè, ó máa gba ládá ẹ̀. Ó ti wá kú, ládá ò ní fi ẹ́lẹ̀. Kódà kó já sí pé mọ́sálásí náà sẹ́, wọ́n wá padà wo wọn kókó mẹ́. Fífi ilẹ̀ fi lélẹ̀ yẹn sẹ́, àníyàn yẹn sẹ́, yóò wà ń bẹ̀ tí ládá ò máa bẹ̀ lálùkìyàmà. Mọ́sálásí tá a wí, oríṣiríṣi ló wà. Ó kéré ni o, ó tóbi ni o, kásáàrí pé a fún ní orúkọ mọ́sálásí. Ní àpèjúwe, àríyàn tó ṣe ká ní pé kí ni ó dé agbègbè kan, wọ́n bùkátà mọ́sálásí ń bẹ̀. Gbogbo agbára tó wù ní ni pé kó wọnú oko, kó já igi, kó sì já àmà, kó fi okùn, kó fi lélẹ̀, kó wá rígi bọlẹ̀, kó wá so mọ́ra wọn lẹ́ni tí ó fi wá ààbò fún gbogbo ẹnikẹ́ni tí ó bá kírun ń bẹ̀ nípa òjò tí ó bá rọ̀ pa wọ́n àti òòrùn tí ó rọ̀ pa wọ́n, tán fi láǹfààní àti mú ìjọsìn Ọlọ́run bá wá sí ayé láyé náà. Dájúdájú onítọ̀hún kí ló ṣe? Ọkọ̀ mọ́sálásí ni. Kódà kó já sí pé wá dọ̀là kan wá padà yí padà kó lè rí ọwọ́ yẹn, wọ́n sọ di mọ́sálásí ńlá tán fi bíríkì àti símẹ́ǹtì tán fi kọ́ gbogbo ẹ̀ tó wá yá ìjú eléyẹn lọ. Orúkọ mọ́sálásí yẹn kò ní ṣe kíni, kò ní padà, yóò sì máa jẹ́ mọ́sálásí. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, ó ní pé àtìkọ́ mọ́sálásí kò lè má nísìn. Èyí tó kàn wá jẹ́ ohun tí kò dáa tó ní pé mọ́sálásí ò gbọ́dọ̀ máa súnmọ́ra wọn mẹ́kan méjì, àrí mọ́sálásí kan méjì àtúnṣúmọ́ wọn àti gímì lẹ́ẹ̀kan náà àtúnṣúmọ́ gímì náà, tí ìbá ṣe ń pé abùkátà sí pé a ní láti ṣe bẹ́ẹ̀ fún ìdí kan sí méjì. Nítorí pé mọ́sálásí bá pọ̀ dérí ọwọ́ yẹn sẹ́, àpẹẹrẹ pálíkì àmọ̀ súnmọ́ ni o, bó ṣe wáyé nọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Wọ́n fẹ́ akọ́ mọ́sálásí kan tó jọjú lédi pé ilé Ọlọ́run mọ̀ fẹ́ kọ́, Ọlọ́run sì kẹ́ mi, báwo ló fẹ́ kọ́ gbà? Rántí bó ṣe kọ́lé ẹ̀, bó fẹ́ kọ́lé tiẹ̀, báwo ló kọ́ gbà? Ó kọ́ bó ṣe yẹ kíyàn kọ́ ilé títí ẹ nìyẹn o, nílé tó filẹ̀ ńjọ́ kan tó lọ. Tó bá wá jẹ́ bẹ̀sẹ̀, mà bó ṣe kọ́lé Ọlọ́run ọba, àwọn májẹ̀mú ta fẹ́ kà sí lára iṣẹ́ òun ló tẹ̀lé pòun nínú ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Wọ́n ní tíyàn bá kọ́ mọ́sálásí, Má ṣe yáyẹ ẹ̀ pẹ̀lú gbogbo àwọn irinṣẹ́ ìgbàlódé yìí. Kódà nù tí a gbọ́dọ̀ dáwò mọ́sálásí gẹ́gẹ́ bí ẹ̀tọ́ tá fún ilé Ọlọ́run ọba tí ò ní kó wàhálà báwọn ẹni tó fẹ́ ṣèjọsìn ńbẹ̀ ni pé a gbọ́dọ̀ máa kọ orúkọ Ọlọ́run sára ògiri mọ́sálásí, ya Allah, ya Samad, ya Wahid, ya kìíní kan. Bó ṣe kọ́ síbẹ̀, ẹlòmíì ò mọ bọ́rọ̀ yìí ṣe jẹ́, ó lè débẹ̀ Allahu Akbar, ó ń kírun ní o, ojú òsùnmọ̀ lára ẹ̀sùnmọ̀ wò, yóò wà déconcentré èyí mú ti kí èyí ni ó mọ̀ wá kà, torí èṣù ńkọ́ ó dúró láti ba iṣẹ́ olóore yẹn láti bàjẹ́ ni. Àṣẹlẹ̀ yẹn mọ́sálásí ayáyẹ dìkọ̀rọ̀ ìtọ́ máa ń ṣe, wọ́n ṣe mọ́sálásí àwọn bàdàn kéékèèké wọ́n ké sí sọ́ngbà wọn fi yá yìí mọ́sálásí. Àdábì òun wá ṣe bẹ́ẹ̀, kódà ọ̀dà gan lára ọ̀rọ̀ wà lérí ẹ̀ pé kákùnà dà rouge jaune kankan léyìí tí ó máa fa ojú àwọn èèyàn tó já sí pé ohun tán fẹ́ ṣe ọ̀tọ̀, wàhálà tán wá kó sínú fìtínà ńkọ́ ọ̀tọ̀ tún ni. Gbogbo eléyẹn ńkọ́ kìnnì kan tí Islam tó ṣọ́ wa ní ara nípa ẹ̀ pé kí a má kọlù kọ́mọ́ wa já sí pé ilé Ọlọ́run ọba la kọ́ wádìí ilé ṣèyítọ́n, ilé táwọn èèyàn ń wọbẹ̀ tó yẹn pé àti ṣèjọ́sìn pẹ̀lú ọkàn kan kọ́ ó ṣòro fún wọn láti ṣe. Jẹ́ gbogbo àwa tí a bá ti ní irúfẹ́ nǹkan bẹ́ẹ̀ ní mọ́sálásí wa, a rọ̀ wá ní orúkọ tí Ọlọ́run ọba, torí ìjọsìn la fẹ́ ṣe. Gbogbo àwọn nǹkan yìí báyìí nǹkan káyọ̀ kó nu mọ́sálásí. Decourage tán máa ń ti tán tí àwọn nǹkan gíjàgíjà tán lọ nǹkan mọ́sálásí lọ́tún lọ́sì kankan wá jọ eríṣiríṣi tí ó fa ojú kankan káyọ̀ kó nu mọ́sálásí, kọjá yè tí ó mọ́ dáadáa. Tó bá wọ bẹ ọkàn tiẹ̀ náà ó balẹ̀ láti ṣe ìjọsìn bó ṣe tọ́ àti bó ṣe yẹ, bó ti yẹ kí yàn kọ́ mọ́sálásí nìyẹn. Káwá ní wọ́n fẹ́ kọ́ mọ́sálásí náà lápèjúwe, owó náà gbàǹbá yìí kò sí ní ọwọ́ ẹ̀, ṣùgbọ́n òun ṣiṣẹ́. Báwo lè ṣe gbà? Ẹ ká kọ́ ṣe àwọn yẹn kan. Àwọn yẹn kan wà tó ṣe ká ní pé tán bá ṣe iṣẹ́ tán gba owó oṣù sẹ́, wọ́n ṣe ìmọ̀ràn débi pé tí n bá gba 20 000 par mois bí 50 000 par mois, Ọlọ́run mo fẹ́ kọ́ mọ́sálásí láyé mi. Sábà pé kémi náà wà nú àwọn ẹni tí ó kópa nípa iṣẹ́ kan pé tí n bá ń wà láyé ìmọ̀ gbàládẹ̀, tí n bá kó láyé ìmọ̀ gbàládẹ̀. 50 000 tí ń gbà yẹn, tó bá di oṣù, ó ní dì mí franc kan tí ń gbé síbì kan lérò lókọ kíni mọ́sálásí, tí ó sì sọ àsọsílẹ̀ fáwọn ẹbí ẹ̀ pé tí n bá lọ kú o, ẹ má fọwọ́ kan o, owó ilé Ọlọ́run ọba ni. Ẹ bá ń wáyé tán ti bùkátà ẹ̀kẹ́ gbèsè. Gbólóhùn pé ẹ bá ń wáyé tán bùkátà ẹ̀kẹ́ gbèsè yẹn sẹ́, ìtumọ̀ ẹ̀ ní pé àwọn ẹ̀tọ́ kan ní táwọn agbègbè kan tán bá bùkátà ẹ̀ gbé fún wọn, kí wọ́n ṣe yọ́sí fún Ọlọ́run ọba ní inú ẹ̀. Ọ̀nà kan nìyẹn. Ó jẹ́ olùṣòwò, wọ́n gan lè ṣe bẹ́ẹ̀. Ah, lóṣù 500 000 mò ń jẹ, lágbára Ọlọ́run 50 000 fún nǹkan yóò máa lọ bì kan mẹ́kọ̀ọ́ mọ́sálásí tó ṣàfilílẹ̀ bẹ́ẹ̀. Ah, kò rí bẹ́ẹ̀. Àwa mẹ́jọ la ṣara wa jọ inú kẹtọ́ Ọlọ́run ṣe fún wa. Ìwọ ń jẹ 50 000, òun náà ń jẹ 50 000, ẹ ká máa dá 20 20 000 par mois láti fi kọ́ mọ́sálásí. Ládàlẹ́gbà. Ẹ má gbàgbé àwọn agbègbè kan bùkátà ẹ̀ tí ń jẹ́ ẹ̀tọ́ dandan láti ṣe kíni, láti ṣe fún wọn láwọn àyè náà. Ó pọ̀ rẹpẹtẹ ọjà mọ́ láwọn ìtàn bùkátà mọ́sálásí gan. Tán bá pè wá, àwa ò tí ì lágbára ẹ̀, bá ti mọ́ sọ fún wọn nìyẹn. Ìjọ tọ́lọ́run bá ti ṣí náà, á pè yín. Tán bùkátà gidigidi tí ì ṣe díẹ̀. Kọ́lọ́n kò ṣe gbogbo ẹ̀ ní ìrọ̀rùn fẹ́ ní kọ̀ọ̀kan wa. Kí wá ní májẹ̀mú tó lọ́ mọ́ ẹ̀tọ́ náà ta láti sọ kó lè bá jẹ́ àtẹ́wọ́gbà lọ́dọ̀ Ọlọ́run ọba? Òun ní ẹ̀kẹ́ tí gbọ̀jà mọ́. Ẹ má gbàgbé o ń pé dájúdájú ọba tá a fẹ́ kọ́ mọ́sálásí fún ọba tó mọ́ ni, ehun tó sì mọ́ kí wá nǹkan dọ̀tí. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, gbogbo ohun tó fi ṣàfilélẹ̀ ilé Ọlọ́run ọba náà tó jẹ́ mọ́sálásí ńkọ́, kó jẹ́ nǹkan ṣe kí ni tó mọ́. Inna Allaha ta'ala tayyib La yaqbalu illa tayyiban. Ọlọ́run bá ń kọba tó mọ́ ni, kò ní gba ohun tó dọ̀tí ẹ̀ àfi ohun tó mọ́. Ìtumọ̀ ẹ̀ ní owó ogbó kì í kọ́ mọ́sálásí. Tó bá fi kọ́, irọ́ ló pa, ọ̀rí dọ́là kan, ó dọ́là kan gbà lọ́dọ̀ Ọlọ́run. Owó tá a kójọ lábẹ́ pé a pa èèyàn fi lówó ni, kì í kọ́ mọ́sálásí. Kódà kì í ṣe àwọn iṣẹ́ olóore míì náà. Tó bá ṣe, àṣedànù ló ṣe. Owó tó já sí pé ìpínlẹ̀ gbájú ẹ̀ ni, tó bá fi kọ́ mọ́sálásí, ládàá kan sí mbẹ̀ fún ẹ̀hún, iṣẹ́ àṣedànù ló ń ṣe nínú ìgbésí ayé ẹ̀. Káwá ló gbájú ẹ̀, ọ̀nà tá ń gbà fi ṣe pọ̀. Ń bẹ ní ẹlòmíì tó gbáyàwó ẹ̀, ọ̀rẹ́ ẹ̀ ó gba, alábàágbé ẹ̀ ó gba. Ìtumọ̀ ẹ̀ ní pé kí ni? Àti halal àti haramu, àkójọpọ̀ ni. Orúkọ tá ń pè àwọn èèyàn láyé kan pè mí náà bẹ́ẹ̀. Orúkọ ọ̀nà ń pè àwọn èèyàn milliardaire, milliardaire du monde. Ṣé gbólóhùn milliardaire du monde ẹ̀, gbólóhùn náà tá bá pè é bẹ́ẹ̀, ṣé ó mú ẹ wà àlùjánnà ní àbí báwo? Àbí kán ní lágbájá kò ní tó, ṣùgbọ́n àì ní tó náà, ó rí iṣẹ́ Ọlọ́run ọba ṣe nínú ẹ̀kọ́ tó kò láyé. Èyàn gẹ́gẹ́ la fẹ́ lò. Pípọ̀ kọ́ nìkan tó wà nílẹ̀, ìkàntìtì kọ́, kàlítì la fẹ́ lò. Kàlítì ló jọ Ọlọ́run ọba lójú, mọ́kàntìtì ehe o, òun kọ́. Ẹ wá rí pọ̀pọ̀lọpọ̀ wa kọ́, ẹ̀yin kàntìtì ni à ń sáré lénìí, kàlítì kò jọ wá lógún mọ́. Bàbá rí túrù kan pé ọ̀nà owó ni sẹ́, àfẹ́ béèrè pé ṣọ́nà halal ni àbọ̀nà haram àti rìbọ̀ ni. Owó rìbá kí ló fi ṣe nínú ìgbésí ayé ẹ̀? Owó rìbá ló ń ná, ń fún àwọn ọmọ jẹ nínú ẹ̀ lóńtọ̀ tó sì ẹ̀ tí ì rí nǹkan kan ṣe nínú ìgbésí ayé yín o. Kò tí ì yé nísìn pa ẹ̀ tí ì rí ṣe. Ǹjẹ́ ilé Ọlọ́run bá ta fẹ́ kọ́ńkọ́, a ní láti ṣọ́ àyè yẹn pé owó wo, kàlítè wo, oríṣi owó wo, oríṣi owó mẹ́fi kọ́lé náà, ṣó tó mọ́ ni àbó tó dọ̀tí? Àwọn àdọ̀tí níwọ̀n bá aláṣàyè fún wa yẹn, ẹ má jù mí lọ o. Ẹ ṣe kí ni? Ẹ má jù mí lọ. Tó bá gba ibẹ̀ yẹn fi kọ́ mọ́sálásí ńkọ́, ládàá kan tó gbà kò sí, ṣùgbọ́n ṣírò iṣẹ́ lérí ọ̀nà tó gbà fi ṣe kí ni, tó fi wá owó náà. Májẹ̀mú àkọ́kọ́ nìyẹn. Ta ní láti gbìyànjú, ká gbìyànjú ni o, ká rìn lérí ẹ̀ dáadáa, ká ṣọ gan-an, nítorí pé ládàá fẹ́ gbà mẹ́, ládàá yìí la fẹ́ gbà mẹ́. A sì fẹ́ wá mú ìrọ̀rùn wá fún àwọn èèyàn lágbègbè kán lè bá a rí ilé Ọlọ́run ṣe kí ni, mọ̀jọ́sìn. Nítorí fẹ́ mú wá mẹ́ nìyẹn. Májẹ̀mú ẹlẹ́kejì, al-ikhlas, ìfọkànmọ́ níbi mọ́sálásí náà ta fẹ́ kọ́, tí ò ní já sí pé ẹ̀mí àlè àwò, ẹ̀mí kárí mi, òun la ní pẹ̀lú ẹ̀. Tá a bá lẹ́mìí kárí mi pẹ̀lú ẹ̀, ó di iṣẹ́ àṣedànù. Ẹ̀rí kárí mi ní pé kí ni mò ń kọ́, káwọn ẹgbẹ́ mi lè bá rí pé mo kọ́ mọ́sálásí, ìyàwó mi kó lè bá rí pé mo kọ́ mọ́sálásí, àwọn mi kó lè bá rí pé mo kọ́ mọ́sálásí, àwọn aládùúgbò mi lágbájá ló kọ́ mọ́sálásí. Tó yẹ pé ẹ̀mí ẹ̀ ló bá ní fi kọ́ mọ́sálásí náà. Wọ́n báyìí ti ń sọ fún ẹ pé lágbájá kọ́ mọ́sálásí, gbogbo láti fẹ́ gbà lálùkìyàmọ̀ nǹkan ti gbà láyé o, àlùkìyàmọ̀ ò ní dára kankan mọ́, ìyà ló fi jẹ. Ìdán al-ikhlas ní pé kíyàn fọkàn mọ́ gbogbo eríkìríkì rẹ̀, ká fọmọ́ fọba náà níbi iṣẹ́ tá a fẹ́ ṣe yìí. Sábàbí ńlá kan ní máa ń jẹ́ tíṣẹ́ náà fi ń jẹ́ àtẹ́wọ́gbà ní lọ́dọ̀ Ọlọ́run ọba. Kọ́lọ́run kó ṣamọ̀nà ẹnì kọ̀ọ̀kan wa. Ǹjẹ́ ẹ̀tọ́ àkọ́kọ́ tá a fẹ́ fún mọ́sálásí láyé níbi kíni? Kíkọ́ tá a fẹ́ kọ́, kákọ́, ká sì kọ́ gbọ̀nà tó yẹ kí a kọ́ gbà. Ẹ̀tọ́ àkọ́kọ́ nìyẹn. Ẹ̀tọ́ ẹlẹ́kejì ní ká gbé mọ́sálásí náà sáyè tó yẹ kí a gbé sí, sáyè tó yẹ kí n tó yẹ ká gbé sí. Tí a bá gbé sí àyè ẹ̀, jàmá, àti ṣiṣẹ́ o, inú ìdààmú gidi la wà. Kọ́lọ́hun kó dákun kó kó wa yọ kó nínú ìdààmú náà. Ọlọ́run ọba àlekè ọlá wá sọ̀rọ̀ nísìn nípa mọ́sálásí kíkọ́.
Àtàwọn nǹkan míì máa tó jẹ mọ́ ẹ̀tọ́ tí Ọlọ́run bá fún wa ní àyè tá fi kà fúnra wa níwọ̀nba. Ọlọ́run ní mọ́sálásí tí a ṣàlàyé fúnra wa yìí pé kí a kọ́ yìí. Ó ní innama ya'muru masajid Allah. Kò lè rọrùn fẹ́ni kankan o láti gbé òpó ilé Ọlọ́run dúró pé kó jẹ́ kíkọ́. Ẹnì kankan kò lè rọrùn fún. Àyàfi ta ni? Man amana billah. Àyàfi ẹni tó nígbàgbọ́ sí Ọlọ́run ọba nìkan ṣoṣo, òun ní rọrùn fún. Wal yawmil akhir, àtẹni tó nígbàgbọ́ sí ọjọ́ kan pé ọjọ́ ọ̀gbẹ̀yìn ni o, àní ọjọ́ ọ̀gbẹ̀yìn pé iṣẹ́ tí mo ń ṣe láyé ó dúró, mo fẹ́ lọ ṣírò iṣẹ́ kí n gbẹ̀san. Ẹni tó bá nígbàgbọ́ bẹ́ẹ̀ nìkan ló lè kọ́ mọ́sálásí. Gba àwọn ọ̀nà tá a ní kákọ́ gbà yín pé owó ẹ̀ kó mọ́, kò sì ní ikhlas pẹ̀lú ẹ̀, yàní ìfọkànmọ́ pọ́lọ́hún torí ẹ̀ mo fi ń ṣe, ẹ̀wọ̀n nìkan ló lè ṣe. Wa aqama as-salah, ẹni pa àwọn tí ó rọrùn fún àwọn tó bá ń kírun bó ti yẹ kíyàn kírun dáadáa láyé sẹ́, àwọn ni ó mọ̀. Kì ní ìṣiṣẹ́ lásán, yóò sì rọrùn fún wọn láti ṣe. Àtàwọn tí bá ń yọ zaka, ẹni pé bí zaka yíyọ yìí báyìí sẹ́, formation kan ni ó jẹ́ fún wọn lérí pé bí yẹn bá ní owó láyé, ìyẹn máa ń yọ ni. Èyí tó bá yọ láyé nínú owó tó ná, òun nìkan ní títì ẹ̀. Ṣùgbọ́n gbogbo èyí tó kó sí bank tó fi ń jẹ́ orúkọ, tó kó sínú yàrá fi ń jẹ́ orúkọ ṣẹ́, kì í ṣe owó ẹ̀. Pẹ́lẹ́mì bá dé tó bá gbẹ̀mí ẹni tí ó tán, ó dálẹ̀ nìyẹn. Ẹni tó bá rí pé ń yọ zaka bó ti yẹ kí yẹn yọ lásìkò ẹ̀sẹ̀, àwọn ilé yẹn ló súnmọ́ pé kí ẹ̀mí wọn kó rọ̀ láti sọ ń pa àwọn fẹ́ ṣàfilélẹ̀ ilé Ọlọ́run láyé. Wọ́n ní walam yakhsha illallah. Ẹ̀rí pé irúfẹ́ èèyàn bẹ́ẹ̀ ńkọ́, ẹ̀rí wọn ní ìrísí pé wọn páyẹ ẹnì kankan láyé àyàfi Ọlọ́run. Dépò tán fi páyà owó, nítorí pé ẹlòmíì ó bẹ̀rù owó gan-an, ó bẹ̀rù owó ju rẹ̀ lọ, ó wá bẹ̀rù owó ju gbogbo èèyàn lọ, kọ̀ọ̀kan lọ́wọ́ bá kún kankan. Níjọ́kíjọ́ tí yàn bá dé ipò yẹn àti ṣiṣẹ́ Ọlọ́run láyé yóò le. Gbólóhùn pé ó bẹ̀rù owó ju rẹ̀ lọ ní pé bá lọ lówó tó yìí bá lọ tán nísìnyí, wàhálà bá mi nìyẹn o. Níbi àìmọ́ ní ẹ̀mí pé kó mọ́ tán iṣẹ́, ìyà tí ò yẹ kó fi jẹ rẹ̀ ní ohun tó bùkátà rẹ̀ kó fi mọ̀ jẹ rẹ̀, ó páyò owó ju rẹ̀ lọ nìyẹn. Àwọn abẹ̀rù owó ju Ọlọ́run ọba lọ ní pé kí ni, Ọlọ́run ló fún mi lówó náà, Ọlọ́run ló fẹ́ náwó fún òun náwó lọ́wọ́, kí mo fẹ́ náwó fún fi ṣe. Ó ti gbàgbé pé kí ni ànábọ̀ lówó tá ná fún Ọlọ́run ọba kì í ṣe àná lọ. Lẹ́fìí àrí gbogbo ẹnikẹ́ni tó bá páyọ̀ Ọlọ́run ọba tó ní pé ẹ wá, tí n bá fi náwó yìí báyìí Ọlọ́run mọ̀ ní o, tí n bá fi ní ní mọ́ òun náà ló wà ń bẹ̀. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, ẹ jẹ́ kí n yọ nǹkan kan nínú ẹ̀ fi ṣe kí ni, fi gbé ilé Ọlọ́run bá ró láyé. Ládẹ́ kó lè bá fi mọ́ jẹ́ tèmi. Ọlọ́run ní fa'asa ulaika an yakunu minal muhtadin. Èyí tó súnmọ́ ni kó já sí pé irúfẹ́ àwọn èèyàn bẹ́ẹ̀ nǹkan kan wà nínú àwọn ẹni tí ó mọ̀nà láyé tí wọ́n ríran lọ bí wípé irúfẹ́ iṣẹ́ báyìí ló yẹ kí n ṣe kí tó kò ní ayé. Ọmọ ìyá mi ní Islam, mo bẹ̀rẹ̀ lórúkọ Ọlọ́run, gbìyànjú látòní ìlọ, jókòó kó wo owó tó ní lọ́wọ́, ń gbé owó tó mọ̀ ní láti bí ń pé gbogbo gbà fi náwó náà, báwo ló ṣe wá ń kójọ gbà fi débi tó dé, ṣé àbòsí àwọn èèyàn kan ò sínú ẹ̀, kò yọ kó nu ẹ̀. Wá tún mọ̀ràn dà látòní lọ pé bó ṣe wà yẹn tó bá kú àkúgbé ni òun, èyí tó filẹ̀ lówó tàwọn ẹlòmíín. Báwo ló ṣe gbà tí wọ́n gan fi wà nínú àwọn ẹni tí ó fún àwọn àgbègbè kan ní ẹ̀tọ́ wọn níbi ìṣàfilélẹ̀ mọ́sálásí kíkọ́ láyé? Má dúró, má bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan náà, tó wà níyẹn dà lẹ́ẹ̀kan náà, kọ́mọ wá wádìí pé níbo ni wọ́n ti gbé bùkátà mọ́sálásí, ta ni láti ṣe fún wọn síbẹ̀. Ó ti láti sin lọ ní o, má dúró mọ́, kò ṣe bẹ́ẹ̀ kí wọ́n náà lè bá fi wà nínú àwọn ẹni tí ó mọ jàǹfààní kan láyé tó bá ń bẹ láyé, tí ó mọ jàǹfààní kan nígbà tó bá wà ní kíni nù sàárè, Tó máa jàǹfààní kan nígbà tí kìíní bá bọ́ sí àlùkìyámà. Bó ti yẹ kó wà òun nìyẹn. Látòní lọ, wọ́n dàlú mọ́. Tó bá já sí pé ìwọ nìkan ò lágbára, tó bá rí àwọn ẹni tí gbàgbọ́ tiẹ̀ tó súnmọ́ wọn, tẹ́jú wà lérí ọ̀nà kan náà, tẹ́sì mara yín bí owó yìí báyìí sẹ́, ẹ pawọ́pọ̀. Má kúrò láyé láì kọ́ ò, gbìyànjú kó bá wọn nípìn ní inú ẹ̀. Nínú ẹ̀tọ́ ta fẹ́ fún mọ́sálásí, òun náà ni ń ta sọ lẹ́ẹ̀kan lẹ́ẹ̀mí kí ni ta bá fẹ́ kọ́ mọ́sálásí ká má ya yẹ jù, ká sì kọ́ dáadáa. Gbólóhùn kọ́ dáadáa níbi kí ni fọ̀ǹdàsíọ̀n tá a bá fún sẹ́ kó jẹ́ fọ̀ǹdàsíọ̀n tí ó ṣe kí ni tó gbalẹ̀ dáadáa. Fọ̀ǹdàsíọ̀n yìí ó bẹ̀rẹ̀ mi pé irúfẹ́ ìkẹ́ Ọlọ́run ṣe fún ẹ̀. Nǹkan náà bá gbà ìṣẹ́, gbogbo àyè tó kọ́ mọ́sálásí sẹ́ kó jẹ́ ìkan tó fẹ̀. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àyè tá ń kọ́ mọ́sálásí lónìí sẹ́, akọ́tán èrò tí ń wá síbẹ̀ pọ̀ ju àyè náà lọ, ó wá dín pé à ń tẹ́ ní sí eré ọ̀nà fi kírun. Tó sì já sí pé àwọn ẹlẹ́sìn tọ́lọ́run ọ̀gbẹ̀sìn wọn wọlé, táwọn bá ara yìí ń kọ́ àyè ńlá náà máa ń rà, àyè ọjọ́ gúngùn náà máa ń rà. Wá kì í ṣe wọ̀ kó já sí pé wọ́n nìkan ọ̀rọ̀ alẹ̀, ẹlòmíì kọ̀ ìwọ̀ kọ́ o, participation kò sí kankan o. Kọ́dà bó bá ń kọ́ mọ́sálásí kẹ́ ń bá gbàdúrà lábájá, ẹ bá ń gba kóńkẹ́ yẹn fi pọnmi síbẹ̀, òun náà nípinnu ẹ̀. Òdiwọ̀n ohun tó gbé kalẹ̀ yẹn kọ́ ládẹ̀ ni ó gbà. Tá a bá ra ilẹ̀ mọ́sálásí lé níṣẹ́, ẹ dákun torí tọ́lọ́hun, Ọlọ́run bá gbàdúrà wa ká máa rà á láì kan tí ó fẹ̀ dáadáa nítorí ọjọ́ ọ̀la. Ìsìláàmù fẹ́ ojú ni, Ìsìláàmù ò pajúdé, nítorí pé ẹ̀sìn Ọ̀yọ̀ kan náà ni, ẹ̀sìn òdodo sì ni. Àmọ́ ilẹ̀ rándú tàbí fẹ́ sọ di Jímọ̀, ọlágbára díẹ̀ o. Ó yẹ ká máa ṣọ́ àyè yẹn. Tí a bá máa ṣọṣẹ́, nǹkan tá a fẹ́ ní ó padà máa ṣẹlẹ̀. Kọ́lọ́n kó dúró ti ẹnì kọ̀ọ̀kan wa. Mọ́sálásí tábà kọ àyíkọ níkọ wọ́n fi ṣe fáàrí. Ẹ̀rí léyìí tó mọ̀ wá pé kí ni kọ̀ǹkìránṣì mọ̀ wáyé pé kí ni mọ́sálásí alájà ó dájú sàlájì lọ o, ọgbọ́n ṣe yáyẹ wọ́n ti ṣe kíní tó kábàgbé débẹ̀. Tàbá ti ṣe bẹ́ẹ̀ nǹkan àkọ́ dáadáa nìyẹn. Gbogbo àwọn nǹkan tó yẹ ká ṣe fún àṣe wáyé bẹ́ẹ̀ kò dáa. Nínú àwọn ẹ̀tọ́ tó yẹ ká fún mọ́sálásí láyé ni pé ẹ gbìyànjú gbogbo àyè tó bá jẹ́ àyè tí wọ́n ti sìnkú sí rí láyé, ẹ má kọ́ mọ́sálásí síbẹ̀. Ẹ̀tọ́ mọ́sálásí ni o, léyìí tí ó faramọ́, èyí tó faramọ́ ẹ̀tọ́ mi èèyàn tó fẹ́ kírun bẹ̀, tí irun ó fi jẹ́ àtẹ́wọ́gbà lọ́dọ̀ Ọlọ́run ọba. Àyè sìnkú sí, àyè kọ́ mọ́sálásí síbẹ̀ o, tó fi já sí pé èèwọ̀ ní ká kó sìnkú sínú mọ́sálásí. Kò sí bí alájà ti lè níwó tó, bọ́lá ti lè nílẹ̀ tó, ẹ má sìnkú ẹ̀ sínú mọ́sálásí o. Nítorí pé àyè bù sìnkú sí, bí tá à ń sìnkú sí, èèwọ̀ ní ká sin lọ́wọ́n ọba níbẹ̀. Èèwọ̀ ni o. Gbogbo àwa tá bá ti dán o, kódà kó já sí pé ìpákà kan náà ló pa mọ́sálásí pọ̀ mọ́ bí tá sìnkú sí, káyọ́kó mẹ́, káyọ́kó mẹ́ pátápátá. Ẹ máa sìnkú sí tẹ́ àyè tá ń sìnkú sí wa ń bẹ̀. Ẹ má páyà àwọn ẹni tí ń lọ wa òkú, òun ló mọ wàhálà tó kó rẹ̀ sí. Bọ́lọ́run bá kọ owó mọ kò ní ní láyé ẹ̀. Gbogbo ẹni tí wọ́n ń wa òkú tí ń lọ ta eré èèyàn kó kú palẹ̀ mọ́ wàhálà ìdààmú ìyanu gbèsè ayé ẹ̀. Èèyàn máa wá bẹ̀rù eléyẹn kẹ ní ẹ̀fẹ́ sìnkú sí itẹ́, inú mọ́ṣáláṣí lé sìnkú sí, àbí kẹ́ sìnkú sílé. Tó bá sìnkú sílé, tó bá wá di ọ̀la kan tó já sí pé àwọn ẹni tí a jogún ilé yẹn fún wọn padà kó ń bẹ̀, wọ́n fẹ́ wá ta ìyẹn ńkọ́, wọ́n ta pọ̀ mọ́ ilẹ̀. Ọlọ́run wa kádà mọ́ṣáláṣí bí agbébẹ̀ ńkọ́, wọ́n kọ́ mọ́ṣáláṣí bẹ̀ tí wọ́n ní mọ̀. Torí sàárè bá pẹ́ ńgbà míì, Wọ́n ti ń pè sàárè máa ń parẹ́ tí yóò rí sàárè dáadáa mọ́. Ẹ̀yin ní sábàbí. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀ ńkọ́, nínú ẹ̀tọ́ mọ́sálásí níbi kí ni ká má sìnkú sí inú mọ́sálásí o. A sì gbọ́dọ̀ kọ́ mọ́sálásí sáyè tàbí kí ni wọ́n ti sìnkú sí ibẹ̀. Nínú ẹ̀tọ́ mọ́sálásí ni o. Ẹ ká má dà kọjá o. Ànábì wa Muhammad sallallahu alaihi kíni la'ana Allahu al-yahud wa nasara. Ọlọ́run ọba ó ṣẹ́bi lórí àwọn Yahudi àtàwọn nasara, ó lé wọn kó nù kẹ́. Kí ló fà? Ittakhadhu qubur anbiya'ihim masajid. Nítorí pé kí ni wọ́n mú àwọn ààyè ìsìnkú, àwọn ààyè tán sí àwọn ànábì wọn sí, wọ́n mú ní ààyè ìjọsìn láyé. Ọlọ́run fi lé wọn jìnnà kó nù kẹ́ ń gbé àwọn léyìí. Kí ni ìtumọ̀ ẹ̀? Tí wọ́n ti ń kírun ń bẹ̀ tó ń jọ́sìn ń bẹ̀ ńkọ́, dájúdájú àwọn tán sí síbẹ̀ àwọn lè kí ni àwọn ló sì lẹ́yìn Ọlọ́run. Ọlọ́run fi ṣẹ́bi lù wọ́n nìyẹn. Àwa gan kọ́ ká má bàa jẹ́ ní ìṣẹ́bi lù. Ànábì fi kì wá nílò ẹbí kíni kábí jẹ́ ká má jọ wọn. Kódà gbólóhùn ńlá kan wáyé bí kíni khaliful yahud wan nasara. Ànábì sọ bẹ́ẹ̀, àwọn Yahudi àtàwọn nasara ẹ yapa sí wọn complete, gbogbo ohun tó bá ń ṣe láyé pátá ẹ má bá wọn ṣe. Ìtumọ̀ ẹ̀kọ́ ni òun kí ẹ̀kan wá rí Yahudi kan lónìí àbí nasara kan wá dárùngbọ̀n sí, ó ní àwọn dárùngbọ̀n sí, mi fẹ́ dárùngbọ̀n sí, òun tán ẹgbẹ́ lásán. Padà sí ìpìlẹ̀. Kí ni ìpìlẹ̀ irùngbọ̀n dídá sí? Ìpìlẹ̀ ṣòkòtò. Ọ̀rọ̀ Ànábì wa Muhammad ìpìlẹ̀ lọ́dọ̀ tó wa tá jẹ́ mùsùlùmí. Èyí tó máa he lọ́dọ̀ wa máa sọ di ìpìlẹ̀ lọ́dọ̀ títí wọn. Ìpìlẹ̀ tiwa ni kí wọ́n mú dání, má jẹ́ kó já mẹ́ ẹ lọ́wọ́, kẹ́sì mọ́ bá dàrú mẹ́ ẹ lọ́wọ́. Ǹjẹ́ àwọn ẹ̀tọ́ mọ́sálásí níwọ̀nba ohun nìyẹn. Kí Ọlọ́run bá lè kí ọlá kí ó dúró ti ẹnì kọ̀ọ̀kan wa jù báyìí lọ. Mọ́sálásí ilé Ọlọ́run ọba ni, ẹ ká mọ̀ nílé Ọlọ́run, ká sì fún ní ọ̀wọ̀ rẹ̀, ká sì ṣe àpọ́nlé rẹ̀, ká sì wà nínú àwọn ẹni tí yóò kọ́ mọ́sálásí ká tó kó láyé. Ò bá lè kọ́ ńkọ́, tó bá kọ́ níbì kan, bá wọn kópa ní inú ẹ̀ pẹ̀lú pọ̀nkan dọ́là 2, àbí pẹ̀lú ìbú yẹ̀pẹ̀, àbí ìkó bíríkì, kó wọn bá wà nínú àwọn ẹni tí wọ́n kọ́ orúkọ wọn sí pé lágbájá mọ́sálásí àyè báyìí o, wọ́n bá wọn kópa ní inú ẹ̀. Abẹ́rẹ́ wọn bá rí kí ọlá gbogbo ọ̀nà tí yẹn ń gbà fi rí ṣe láyé, Ọlọ́run kó ṣe ní ìrọ̀rùn fẹ́ni kọ̀ọ̀kan wa, kó sì láhàn wa, kó wá gbàdúrà wa, kó ṣe ikhlas ní gbogbo ohun tí ó ṣe ní ohun tí ò ní wọ́n ní gbogbo ohun tá a bá ṣe láyé wa tá a fi kó ní ayé náà. Aláàánú Ọlọ́run àti àìkú méjì rẹ̀. Wa sallallahu wa sallam wa barika ala nabiyyina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.